Ọlọ́pàá ránṣẹ́ pé bàbá Mohbad, wọ́n gbé ìgbìmọ̀ ńlá kalẹ̀. Bíṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ ìwádìí lórí ikú gbajúgbajà òǹkọrin hip hop ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Mohbad ṣe. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 18 oṣù kẹsàn-án yìí ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Èkó CP Ìdòwú Owóhùnwá ti gbé ìgbìmọ̀ olùṣèwádìí ẹlẹ́ni 13 kan kalẹ̀ láti wádìí òkodoro ohun tó ṣokùnfà ikú àbáàdì tó pa olóògbé náà, kí wọ́n sì túṣu ọ̀rọ̀ ọ̀hún désàlẹ̀ ìkòkò fáráyé gbọ́. Níbi ìpàdé pẹ̀lú àwọn oníròyìn kan tó wáyé ní gbọ̀ngàn àpérò lọ́fíìsì kọmíṣánná ni ọ̀gá àwọn ọlọ́pàá ọ̀hún ti ní ìgbésẹ̀ yìí pọn dandan láti lè fi dá àwọn aráàlú lójú pé kò sí àṣírí kan nípa ikú Mohbad táwọn kò ní wá fìyìndí kókó rẹ̀, táwọn yóò sì tọpasẹ̀ ìdájọ́ òdodo lórí ikú náà. Lára àwọn mọ̀lẹ́bí olóògbé tó wà níkàlẹ̀ lásìkò ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ olùṣèwádìí náà ni bàbá olóògbé Alàgbà Joseph Alọ́ba àti àwọn obìnrin méjì míì. Bó tilẹ̀ jẹ́ pé wọn kò fáwọn mọ̀lẹ́bí náà láàyè láti bá àwọn oníròyìn sọ̀rọ̀, kọmíṣánná Owóhùnwá ní àwọn mọ̀lẹ́bí náà ti gbà láti fọwọ́sowọ́pọ̀ lórí ìwádìí táwọn ń ṣe yìí, àti pé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú olóògbé pátá làwọn yóò tọpinpin rẹ̀. Kọmíṣánná náà ní kò sí fídíò kan lórí ẹ̀rọ ayélujára tí kò tíì dé tí ì gbọ́ àwọn. Gbogbo ọ̀rọ̀, fídíò, ẹ̀sùn àti olóbó táwọn bá mọ̀ nípa rẹ̀ làwọn yóò sì ṣiṣẹ́ lé lórí. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n mọ oyún ìgbín nínú ìkarahun ni wọ́n kó jọ sínú ìgbìmọ̀ ẹlẹ́ni 13 ọ̀hún. Ọ̀sẹ̀ 2 péré ni wọn yóò fi kọ́kọ́ jábọ̀ ìwádìí wọn. Gbogbo bí ìwádìí náà bá sì ṣe lọ sí ló láwọn yóò jẹ́ káyé gbọ́ lóòrèkóòrè. Kọmíṣánná náà wàá rọ gbogbo aráàlú, ẹbí àti ọ̀rẹ́ láti fi àwọn ohun tí wọ́n bá mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ yìí tó lè ran àwọn olùṣèwádìí lọ́wọ́ ṣọwọ́ sí ìgbìmọ̀ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.